We started from verbal abuse.
Don't tell me I'm stupid. I'm not stupid. So who is stupid?
And from there, it went physical.
You and I know the stand of God on divorce. I need you to reconcile with your husband.
I noticed you were crying. Is there something I could do? Can I help?
I said I am okay. What do you want?
Oh, you don't know me. Do you know this one? So you think you impregnate me and disappear?
This is something.
Oga, you think say I no understand Yoruba? You go slap me.
Tí ò bá ṣètò Ọlọ́run tí mo rò mọ́ ẹ lára, sórí omi tí mo gbé sílẹ̀ fún ẹ, ó yẹ kó mú tó báyìí, kó kàn lọ ní ẹ̀kọ́ kan lọ dákẹ́ síbẹ̀. Ó ṣe investment láì sọ fún mi ìyàwó ẹ̀.
Mo dẹ̀ fẹ́ fi surprise ẹ.
Surprise òṣìwọ́.
As for me, I'll keep having fun.
Ó ti ní used product kó máa gbé ọkùnrin oríṣiríṣi àwọn ọ̀dẹ́ lẹ́sẹ̀ ṣoṣo.
I noticed you were crying.
I don't know who's gonna hurt me next. I'm just done.
Coming soon on Okiki PremiumTv.